Adébóyè, ẹ̀ka lẹ́tà lẹ́gẹ́ lórúkọ tèmi sà, lẹ́gẹ́ ló ń pè lẹ́gẹ́ Miami lórí social media, àwọn advocate gbogbo youth pátápátá. Ẹ jọ, ọmọ kan wọ́n bá mi ń sìn, ọmọ yẹn ní pé òun fẹ́ sanwó school. Mo dẹ̀ pọ́n máa ń pẹ́ yọ ṣọ́ọ̀ṣì wo ló ń lọ, onídìí lòun lọ. Mo dẹ̀ mọ̀ pé ní school tẹ kọ́ tẹ pè ní private school. Ẹ jọ, ṣèbí àwọn ìyá ọmọ yìí náà lọ ń dáwó tẹ fi kọ́ school. Ẹ má, ẹ jọ tọ ẹ sábà bínú sá o, your my pastor, ẹ má bínú sá, láti ẹ má bínú sá. Ẹ ṣe jẹ́ kí kọ́ máa lọ school lọ́fẹ̀ẹ́. Owó tẹ́ ń dá ṣọ́ọ̀ṣì yẹn, kẹ́ máa fi maintain school. Daddy, ẹjọ́ tó lọ, àwọn ọmọ yìí bọ́sẹ̀ lọ́ba àǹtí tó wọ́n bá wọn àǹtí tó náà wà lára àwọn náà àti jẹun. Àwọn ọmọ aláìní, àwọn fún olówó sọ́tún wọn bèbí bíbẹ̀ ẹ̀ sì kì máa fáwọn olóde lọ sí ìdíhùn. Ẹ wo, ṣé rí àwọn staff tó ń ṣiṣẹ́ ní ṣọ́ọ̀ṣì yẹn, àwọn staff tó láwọn ṣiṣẹ́ fọlọ́hún tó tún gba salary lọ́wọ́ yẹn, ẹ bá wa báǹdì ẹ̀. Ẹni tó bá ti lè ṣiṣẹ́ fọlọ́hún lọ́fẹ̀ẹ́, kó máa lọ́lé ẹ̀. Ṣẹ́gbọ́, ẹ má bínú sà, aláṣàgbà lọ́dún sà. Ẹ bá ń tó kí ní sísẹ ìjọ tó Ọlọ́run. Ẹ̀yin dídí, ẹ má, ẹ̀yin ọmọ ìdí, ẹ má bínú, ẹjọ́ tó Ọlọ́run. Mo kàn ní kàn fi yóò ti yé yín kọ́ tí mo rí mo sọ o.
Yes. Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ẹ̀yin daddy, mummy, níbi tẹ́ bá ti wò mí káàkiri àgbáńláyé. Orúkọ ti tèmi ò yípadà, Lady K Ìfẹ́ Olúwa Show òun lórúkọ ti tèmi, the one and only baby of Yorùbá Nation. Mo kí gbogbo ẹ̀yin Redeemed Church of Christ káàkiri àgbáńláyé ní gbogbo ibi tẹ́ bá wà, pàápàá jùlọ ẹ̀yin ti ìlú Nàìjíríà, mo kí yín o. Gbogbo ẹ̀yin Redeemed Church of Christ ní gbogbo ìlú Nàìjíríà, mo kí yín. Mo wá tún wá kí ẹ̀yin tẹ̀ kí n ṣe ọmọ Redeem náà. Mo tún wá kí brother mi, ẹni yìí, ẹni ẹ̀yẹ, Lẹ́gẹ́ Miami, kọ́lọ́jẹ́ eré yín pẹ́, brother mi. Now, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí fídíò tí brother mi ṣe yẹn, Lẹ́gẹ́ Miami. Inú mi sọ̀dùgbò, ayọ̀ mi kún nígbà tí mo rí fídíò yìí because it's part of awareness táwa ń create. It's part of what? Awareness táwa ń create. It's part of ọ̀rọ̀ tá à ń sọ ní gbogbo ìgbà tá à ń sun ẹkún ẹ̀ nípa àwọn ọ̀dọ́ wa àti nípa gbogbo àwọn big big church tó wà ní Nàìjíríà àtàwọn pastors wọn. Now, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa fídíò yẹn kémi tó wáyà bàrà síbi analysis mi. Brother mi lẹ́gẹ́lẹ́gẹ́, Lẹ́gẹ́ Miami, sorry bí bá ṣe pe orúkọ yín, brother yìí sọ̀rọ̀, inú mi dùn, ayọ̀ mi kún because àwọn ń pariwo láti ìgbà yìí nípa Redeemed Church of Christ. Somebody like me, let me refer it back to myself. Mo pẹ̀lú ẹni tó ń pariwo nípa Redeemed Church of Christ. Mo pẹ̀lú ẹni tó sọ nípa church Pastor Oyedepo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n gbà táwa ń jà á, brother mi Lẹ́gẹ́ Miami, ẹ bá wa dá sí i. Tó bá jẹ́ pé ṣe ni gbogbo wa ń tọ̀ sí ojú kan náà ni, ìtọ̀ yẹn á hó. Tó bá jẹ́ pé gbogbo àwa ta sọ pé à ń fight fún Yorùbá Nation nísìn, tó bá jẹ́ pé bá a ṣe ń sọ nígbà yẹn tí a dẹ̀ ń yànnà náà, tá à ń create awareness, tó bá yẹ pé fún wa support ni, kò ní dàbà ẹ̀. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, àwọn kan bọ́ síta, wọ́n takù wa, wọ́n fi Redeem Church sílẹ̀, ẹ ṣe gba ìṣàwo. Brother mi, I was so happy when I saw your video. Now, ẹ̀yin náà ti rójú ayé lóde. Ẹ wá ní Pásítọ̀ Adébóyè kó jẹ́ káwọn èèyàn máa lọ sí church. Ó dà pé ẹ̀ mọ bó ṣe ń lọ ṣá, ẹ̀gbọ́n mi. Wọn ò lè lọ sí school ọ̀fẹ́. Àwọn Redeemed Church of Christ, àwọn member wọn, wọn ò lè lọ sí school tí Pásítọ̀ Adébóyè kọ́. Tẹ́ẹ̀bá rẹ́ni sọ fún yín, ẹ lọ ṣèwádìí yín dáadáa, and I'm very sure wípé ẹ mọ ohun tẹ́ ẹ sọ. Ẹ lo ọgbọ́n àgbà ni màá pè mí nípe ní tọmọdé lẹ fi ṣe fídíò yẹn, idea lẹ fi sọ òkú ọ̀rọ̀. Wọn ò lè jẹ́ kí wọ́n wá sí school yẹn. Àwọn ìyá àwọn ọmọ wọ̀nyí tó ń ta úgú, tó ń ta tó ń ta òkìrìkà, tó ń ta bíkọlà, tó ń ta gálà, àwọn ni wọ́n ń lọ sí church yẹn. Àwọn ni wọ́n ń dá ìdá mẹ́wàá by fire by force tí pastor fi ń gun private jet. Àwọn ni wọ́n ń dá ìdá mẹ́wàá by fire by force pẹ̀lú ọ̀kárà ọ̀pá mẹ́rin, ọ̀pá mẹ́fà, 1,200 tí pastor fi ń lo suit 1.5 million. Àwọn ni wọ́n ń dá owó tí pastor ná. Àwọn ni wọ́n dá owó tó fi kọ́ school, tó fi kọ́ hospital. Go to Redeem School, ẹ lè rí ọmọ akúṣẹ̀ níbẹ̀, ẹ lè rí ọmọ ìyá aláta níbẹ̀, ẹ lè rí ọmọ ìyá oníwúgú níbẹ̀. Ìyà ń jẹ àwọn poor people nínú Redeem Church, wọn ò benefit nínú church yẹn. Gbogbo ẹnu ni mo fi sọ because à ń rí wọn níta. Ààrẹ náà ni tó déwájú yín. Tó bá jẹ́ wípé àwọn poor member.
Àwọn tó kù díẹ̀ káàtó fún, ẹ má bínú bí bá ṣe put ẹ, I'm also a poor person, kọ́ ló ń sọ mí di rich person o. Tó bá jẹ́ wípé àwọn tó kù díẹ̀ káàtó fún, wọ́n ń jèrè Pásítọ̀ Adébóyè ní àti iṣẹ́ ìránṣẹ́ wọn, they will not come to you to ask for help. Wọn ò jèrè Pásítọ̀ Adébóyè. Àwọn tó lówó ló ń jèrè iṣẹ́ ìránṣẹ́ Pásítọ̀ Adébóyè. Àwọn tó lọ́lá ló ń jèrè iṣẹ́ ìránṣẹ́ Pásítọ̀ Adébóyè. Kí ni a gbé iṣẹ́ ìránṣẹ́ Pásítọ̀ Adébóyè lẹ̀ fún? Ṣé kìí ṣe fún àwọn òtòṣì lẹ́mìí? Ṣé kìí ṣe nítorí àwọn òtòṣì tó kù díẹ̀ káàtó fún, láti sọ wọ́n di ènìyàn gidi nínú agbo àjàrà? Ẹ wá ní kọ́ jẹ́ kó máa lọ sí school, wọn ò lè jẹ́ ẹ̀. Kí lẹ tí rí? Ẹ fi style. Thank God wípé sọ̀rọ̀sọ̀rọ̀ ní yín, speaker ní yín lórí social media, bó ti jẹ́ pé ọ̀tọ̀ ní program tẹ́ ẹ̀ ṣe, but màá sọ fún yẹn, bá mi hashtag brother mi Lẹ́gẹ́ Miami, ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n, màá sọ fún yín pé kàn fi style ẹ̀ kàn fi ṣe program lọ́jọ́ kan pé ìwọ tó bá jẹ́ Redeemed Church member tó jẹ́ gbèsè school, come online. Ẹ rí millions of people. Wọ́n á dẹ̀ ní ID card tẹ́ máa fi mọ̀ wípé Redeem member ni wọ́n wá ní lọ́wọ́, tí wọn ò dẹ̀ rówó school san, tí wọ́n ń tàràkà, tí wọ́n jẹ́ pé pẹ̀lú àìrówó school san yẹn, àwọn òbí wọn ń tiraka, wọ́n lọ sí church, wọ́n tún ṣe ń dáadáa mẹ́wàá, 200, 500, tí Pastor Adébóyè dẹ̀ fi ń ṣe nǹkan gidi. Tó bá sọ pé nínú church tó ní owó jù ní Nàìjíríà, Redeemed Church of Christ, òun ló máa mú number one. Tí ó bá mú one, á mú number two. Kí ni wọ́n fi owó yẹn ṣe? Ṣé Pastor Adébóyè fẹ́ kówó lọ sí ìjọba ọ̀run ni? Gbogbo owó tí Redeemed Church of Christ tí wọ́n pa, kí ni wọ́n fi ń ṣe? Ṣé òun ló fẹ́ fi jèrè ìjọba ọ̀run fún àwọn church member ni? Ṣùgbọ́n tí kidnapper bá ti kidnap sí, Pastor Adébóyè máa gbowó jáde, owó tẹ̀lé fi sponsor àwọn ọmọ ẹni tó kù díẹ̀ káàtó fún láti fi lọ sí iléèwé. Recently ni wọ́n ṣe kidnap kan náà, àwọn pastor yìí tí wọ́n gba ₦10 million. At the end of it, kidnapper tún pa ẹ pastor yẹn, wọ́n dẹ̀ gba ₦10 million, òkú ẹ̀ lọ release. Some years back, I think it's last year or last 2 years, ó ní iye àwọn pastor yìí tó ń lọ fún convention tí wọ́n dá wọn lọ́nà, tí wọ́n mú wọ́n gba ₦50 million. Pastor Adébóyè òde lè wo ṣùṣù kó sọ wípé gbogbo ẹ̀yin à ń bẹ lọ́n tí ẹ wà nínú agbo àjàrà yìí, gbogbo owó ìdá mẹ́wàá, 1 billion, 100 million, 2 million, 5 million tí àwọn èèyàn ń dá, a máa ma fi sponsor àwọn ọmọ yín láti lọ sí iléèwé. Pastor Adébóyè ò lè ever ṣe bẹ́ẹ̀. Tí Pastor Adébóyè ò bá gba ₦10 sínú àpò wọn mọ́, sínú account wọn mọ́, wọn ò lè tòṣì. Àrọ́mọdọ́mọ wọn ò lè tòṣì pẹ̀lú nǹkan tó ti ní lọ́wọ́. Wọn ò dẹ̀ wọ́n wípé ìjọ kan á jẹ́ ìjọ kan, ohun ayé asán ó máa bá ayé lọ. Àwọn máa fi gbogbo owó wọ̀nyí, àwọn máa fi sílẹ̀, wọ́n sì jọba lé gbogbo ẹ̀ lórí. Ìyà dẹ̀ ń jẹ tálákà lábẹ́ yín. Àwọn ọmọ ọjọ́ yìí, wọn ò rówó school san, wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ ń bá speaker lórí social media. Ṣé kò ń ṣe ohun ìtìjú sáà? Pásítọ̀ Adébóyè, tí ẹ bá kọ́ government school, public school sí gbogbo ìlú ní Nàìjíríà, gbogbo state ní Nàìjíríà, kẹ́ provide àwọn teacher síbẹ̀, Redeem á máa sanwó àwọn teacher yẹn, school yẹn ò ní wọlẹ̀ pẹ̀lú owó tẹ̀ make, because most of the richest richest people all over the world, including Nigeria, Redeemed Church of Christ ni wọ́n lọ, and they are paying a lot of tithes sí church yẹn. Wọ́n san burúkú owó sí church Pastor Adébóyè. So tí Pastor Adébóyè bá wò sùsù ṣẹ́rí gbogbo ẹ̀yàn olówó Nàìjíríà, not only Pastor Adébóyè o. Lady K, calm down, calm down, calm down. Mo ti fẹ́ ranjú ẹ̀ kọ́ mà tún ní ṣé lady mú gbó ni. Ọ̀rọ̀ pásítọ̀ là ń sọ lẹ́yìn. Gbogbo ẹ̀yin olówó Nàìjíríà àti Pastor Adébóyè, tí ẹ bá sowó papọ̀, tí ẹ bá kọ́ public school sí Nàìjíríà, kò tí pọ̀ jù, kò tí ṣe kí ni, kò tí pọ̀ jù. Ẹ lọ sí àwọn ìlú òyìnbó káàkiri, àwọn olówó each each country, àwọn ni wọ́n ń bless àwọn tó kù díẹ̀ káàtó fún. Òun la ṣe sọ wípé ìlú òyìnbó dáa, òun la ṣe ráyé gbé nílùú òyìnbó. Pásítọ̀ Adébóyè, wọ́n ti pariwo yé síta báyìí sìn. Ọmọ ọjọ́ yóò rówó school sọ, ó ń ṣiṣẹ́ àgbẹ̀, ó ń tọrọ owó lórí speaker, lọ́wọ́ speaker, lórí social media. Pastor Adébóyè, kí lẹ fẹ́ ṣe sí eléyìí? Ẹ bá mi share program kó dọ́dọ̀ Redeem Church. Ẹ bá mi share kó dọ́dọ̀ àwọn pastor wọn. Ẹ ń lo private jet, ẹ ń ṣe oríṣiríṣi, billions of naira wọlé sínú account Redeemed Church of Christ every month. Billions ló ń wọlé sí account yín. Èmi ti lọ sí báǹkì rí tí mo pàdé pásítọ̀ Redeem tó fi Ghana Must Go gbowó wá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, no be pé wọ́n sọ fún mi.
Mo fi ojú mi báyìí, mo fi witness ẹ̀ ni. Bí mo ṣe lanú lẹ̀rẹ̀ lórí counter, àwọn tó gbowó kúkúkú wá, wọ́n pack wọn sẹ́gbẹ̀ẹ́ ni. Ghana must go. Tó sì jẹ́ pé bí wọ́n ṣe máa fi ń rú lọ nìyẹn, gbogbo branches káàkiri, kí wọ́n wá máa fi owó yẹn ṣàánú àwọn èèyàn. Ṣe rí pé gbogbo ẹ̀yin tẹ́ ń wá Daddy G.O, Mummy G.O, ayé yín ti ta, ayé yín ti ṣe kíni, ayé yín ti ta, ayé yín ti bàjẹ́, because wọ́n ti bà ayé yín jẹ́, wọ́n ti já ayé yín máyé, wọ́n ti jẹ ògo àwọn ọmọ yín gbògo. Ṣe bóun làwọn ọmọ yín ló ń tọrọ owó school kiri? Ṣe bẹ́ẹ̀ ìta rí ni? There are millions of ọmọ Redeemed Church of Christ níta bẹ̀yẹn tí wọ́n suffer, tí wọ́n jìyà, tó jẹ́ wípé tẹ bá rí shoe tó máa wọ̀ lọ ṣọ́ọ̀ṣì, bó ṣe máa cross leg rè, shoe wọn kàkà kó kí Òyìnbó, ó máa kí ọ̀nà Ìbàdàn ni, ọ̀nà Ìbàdàn ló máa kọjú sí straight. Tie wọn á wá ṣe kí ni, á wá lọ́mọ wọn lọ́rùn, suit á dàbí àkísà ẹlẹ́gbin lára wọn. Pásítọ̀ wọn dẹ̀ lo suit 5 million. Mummy G.O, wọ́n lo the best lace, import làwọn lace tí Mummy G.O lò. Ọmọ ọjọ́ tó dẹ̀ ń tiraka nínú àìní, nínú ìpọ́njú, nínú wàhálà, nínú ìyà, tó ń san ìdá mẹ́wàá, aṣọ lọ́mọ lọ́rùn ni, kò rówó school ọmọ san. Àìmọye pásítọ̀ Redeem tó ti tọrọ owó lọ́wọ́ èmi Lady K rí, tí mo bí wọ́n pé church wo lẹ lọ́tọ́ ní Redeem, tí mo ní, "Can you imagine?" Tí mo dẹ̀ cancel wọn. Àìmọye pásítọ̀ Redeem tí ìyà ń jẹ, tí ebi ń pa, tí wọn ò níṣẹ́ gidi lọ́wọ́, síbẹ̀síbẹ̀ wọ́n dẹ̀ ṣe fi gbogbo ọjọ́ ayé wọn, wọ́n fi sin Pásítọ̀ Adébóyè. Ṣẹ́yìn gbogbo èyí tẹ̀ ń sin ẹ̀sìn nínú Redeem, Ọlọ́run kọ́ lẹ̀ ń sìn. You are worshiping your pastor. Pastor Adébóyè lẹ̀ ń sìn. You are not worshiping God, because tí ẹ bá worship Ọlọ́run ni, àti ara àwọn òtòṣì tí ò sí nǹkan kan fún la máa ti rí. Ibi tó yẹ kí iṣẹ́ ìránṣẹ́ yìí kó ti ṣe kí ni, kó ti polongo, ká ti mọ̀ pé yes, you are a true man of God, ara àwọn tó kù díẹ̀ káàtó fún ni. Ẹ sọ fún mi, àwọn tálákà tí ìyá wọn ń ta úgú, tó ń ta òkìrìkà, tó ń dààmú kiri títì, mélòó ló ní access àti gba blessing lọ́wọ́ Pastor Adébóyè? Mélòó nínú wọn ni Pastor Adébóyè anoint, ló ń gbé ọwọ́ lé lórí in a month? Ẹ̀yin èèyàn, wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi brainwash yín jìnnà, wọ́n ti fi báyé yín jẹ́. Ẹ ṣàgbékù ní tẹ́ bá tètè yí padà. The only thing tí Pastor Adébóyè máa ṣe ni pé bàbá will only bless, he will only anoint all the top top pastor. Top pastor ni o. Tẹ́ bá lọ sí Redeem Church, pastor wọn wà ní grade by grade, grade by grade. Òun ni pastor Redeemed Church of Christ all over the world. Grade by grade ni wọ́n. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó dá bẹ́ẹ̀? So àwọn tó jẹ́ top one pastor, and when we are talking about all these top one pastor, they are rich rich people. They are not akúṣẹ̀, they are not ambelon, they are not poor. Before you can become a top pastor in Redeem, o gbọ́dọ̀ ṣe kí ni? O gbọ́dọ̀ ní kúkú ṣètò gbàsíkì lọ́wọ́. Billions gbọ́dọ̀ máa mí nínú account ẹ̀. You can never see a pastor of Redeemed Christ Church of Christ, Redeem, pastor Redeem kankan tó máa wà nínú àwọn top one pastor ní Redeem Church tó máa jẹ́ I never chop, àbí tí shoe ẹ̀ tó máa kọjú sọ́nà Gbàgádà nígbà tó yẹ kó kọjú sọ́nà Kétu. You will never see it. Àwọn yẹn ni Pastor Adébóyè máa bless. Baba, sorry to say this, I challenge you. Ẹ ṣe program kárí bí tẹ́tí ń bless, tẹ́tí anoint àwọn tó kù díẹ̀ káàtó fún àwọn akúṣẹ̀ẹ́. Ẹ ṣé kí gbogbo ayé rí. Àbọ̀ ti ṣe ni, àbọ̀ ti ṣe ni ní Redeem Church. Ẹ sọ nǹkan míì, kò lè ṣẹlẹ̀. Bàbá ò lè ṣe. You only give your blessing, your prayer fún àwọn tó ti yó, tí ebi ò pa, àwọn tó lè ra suit 5 million sí yín lọ́rùn, àwọn tó lè fún yín ní billions of naira. Those are the people that Pastor Adeboye will anoint and bless. Those are the people that Pastor Adeboye will open his mouth and pray for. He will never see him praying for the poor people, anointing them, àbí fún wọn ní Holy Communion jẹ. Never. It's not going to happen. Àwọn top ló máa ṣe fún. After doing it for those top top, àwọn yẹn náà tún wá mú ìtó tẹ̀lé wọn, wọ́n á ṣe fún wọn, because those people too, ẹṣin wájú ni tẹ̀yìn ń wò sáré. Ohun tí Pastor Adébóyè fi sílẹ̀, òun làwọn náà ṣiṣẹ́ lé lórí. Them too, they will never come to poor people and anoint them. Àwọn náà tún wá pastor tó tún level by level ni wọ́n. Wọ́n á tún wá ẹ̀wọ̀n tó wà level two, wọ́n á bless wọn, wọ́n á anoint wọn.
Àwọn yẹn ló lè la ẹnu gbàdúrà fún ẹ̀yin tí ò sí àṣẹ lẹ́nu yín, tó jẹ́ pé gbogbo yín pátápátá, I'm not sorry to say this, olúgbòhùn lẹ́ ń lò. Gbogbo yín pátápátá lẹ belong, gbogbo yín lóníṣẹ́ bí. Because if you are truly a man of God and you have anointing power with you, you have only only power with you, you have only àṣẹ in your tongue, you will use it lórí àwọn tó kù díẹ̀ káàtó fún, láti fi gbé wọn dìde, láti fi yọ wọ́n kúrò nínú ìyà, láti fi yọ wọ́n kúrò nínú ẹrẹ̀fọ̀, láti fi sọ wọ́n di ènìyàn ńlá. Because you don't have Holy Spirit, you don't have blood of Jesus in your tongue, blood of olúgbòhùn, aṣọ pupa àtọṣẹ dúdú nínú karahun. Those are the things you guys have. I'm not sorry to say this. I'm not sorry. Tẹ́ bá sọ pé ohun tí mo sọ yóò dá, ó yá, ẹ bless gbogbo àwọn tó kù díẹ̀ káàtó fún, ẹ ṣí school ọ̀fẹ́ fún gbogbo wọn, ẹ ṣí food bank fún wọn, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe tó dáa tó dáa fún gbogbo àwọn tó kù díẹ̀ káàtó fún. Ẹ sọ gbogbo àwọn òtòṣì, gbogbo àwọn òtòṣì lọ́lọ́run rán yín sí. Kì í ṣe àwọn tó ní billions, kì í ṣe àwọn tó ní trillion account, kì í ṣe àwọn olè senator tó ń kówó jẹ lọ́lọ́run rán yín sí, kì í ṣe àwọn ló rán yín sí. Àwọn tó kù díẹ̀ káàtó ló rán yín sí. Ó yẹ bẹ̀rẹ̀ sí ní sọ wọ́n di ènìyàn. Ẹ jẹ́ ká rí school tẹ́ kọ́, public school, public secondary school, public primary school, public university. Gbogbo àwọn akúṣẹ̀ tẹ̀ wọ́n ní church yìí tí wọ́n fi ojoojúmọ́ sí Ọlọ́run, God will surely answer the prayer. Gbogbo wọn ni wọ́n wish káwọn ọmọ wọn become somebody in life. Gbogbo wọn ni wọ́n gba àdúrà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Gbogbo wọn ni wọ́n gba àwẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí àwẹ̀ àti àdúrà wọn yọ láti pàṣẹ wípé kí ni ẹ ní Ọlọ́run. Èṣù lẹ́ni, Sátánì lẹ́ni, ẹ tẹ̀lé èṣù, èṣù gan tún sì dá ẹ ní èṣù, Sátánì lẹ́ni, Sátánì lẹ́ni, ẹ ní Ọlọ́run. That is why tẹ́ fi jẹ́ kí àdúrà àwọn ẹni ẹlẹ́ni kó tètè jẹ́ ìtẹ́wọ́gbà. And they don't know. They keep on coming to your church, they keep on worshiping their God, and I'm very sure pé ọjọ́ kan á jẹ́jọ́ kan, God will surely answer the prayer. Gbogbo ẹ̀yin pásítọ̀ burúkú yẹn lọ́lọ́run máa clear road fún, tó máa palẹ̀ mọ́ gbogbo yín. Daddy G.O., I'm not here to insult you, but ó jẹ́ nǹkan ìbànújẹ́ because this is not the first time tá a ti rí irú kan báyìí, and a ti ń pariwo kínní, a ti ń polongo ẹ̀ sí náà, ẹ̀ change ní Church of Redeem yín, but ẹ bá ti gbọ́ sí pé wọ́n kidnap àwọn pásítọ̀ yín, ẹ gbé owó lọ fún kidnapper. Àti rí poor person nínú Redeem Church tí wọ́n kidnap tẹ́ gbowó sílẹ̀ because you don't recognize him. He's just a floor member. You don't know the person, so you are not ready to help. Àti rí àwọn tí wọ́n láwọn fẹ́ travel, tí wọ́n rí opportunity gan, tó jẹ́ pé ẹ lè gbé statement of account sílẹ̀ fún wọn, church sílẹ̀ fún wọn, kí wọ́n fi ṣe processing travel wọn, and they were paying. Ó dẹ̀ ń sanwó sínú account church, wọ́n ń sanwó sínú account church. Ṣé ìwà gidi nìyẹn? Ọmọ Redeem Church fẹ́ sanwó school, kò rówó school sọ, ẹ̀dẹ̀ ní ẹ ní school. Brother mi tún wá sọ̀rọ̀ kan. Brother mi lẹ́gẹ̀ẹ́ mi kúkú ní wáyé tì, ikú ò ní pa yín, ẹ̀ ní ṣìṣọ́. I'm very happy when I saw this video. I said, yes, I have to bring this to my platform. Kí wá analyze it, kí wá ṣàlàyé fún yín. I love the way you present your ọ̀rọ̀ fún Pastor Adeboye, but I, Lady K, èmi ò kí ń present ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. I will go straight. I will let them know that pé yes, ó ń gbá lára mi. Ẹni gbogbo àwọn staff wọn tó sanwó fún kọ́ máa sanwó fún wọn. They can never stop paying them. Even their staff that they were paying, go and ask how much are they paying them. Àwọn tó ṣẹ̀jà ń rí iṣẹ́ ṣe nínú Redeem Church, tó yẹ pé Redeem ló employ wọn as a workers, go there and ask èló ló sọ fún wọn ní salary. Some of them are poor, very poor gidi. By the time they will pay their offering, they will pay for their house rent, they will pay for owó oúnjẹ, owó ti tán. Wọ́n ṣiṣẹ́ bí aláìṣe ni. Wọ́n ṣe níṣe wípé ọjọ́ kan ṣáà máa rí ojú rere àti àánú Ọlọ́run gbà. Wọ́n ṣe níṣe pé tí n bá fi iṣẹ́ ìsílẹ̀ bọ́ ni mo ti fẹ́ ríṣẹ́. Kí wàá ṣe Pásítọ̀ Adébóyè nìkan, including Pásítọ̀ Oyèdípò, gbogbo wọn pátápátá. Mo forúkọ àwọn méjì yẹn, mo fi kó gbogbo wọn papọ̀. Ẹ mọye private jet tí Pásítọ̀ Oyèdépò ní? Ẹ mọye private jet tí Pásítọ̀ Oyèdépò tó ní, tí àwọn ọmọ ọjọ́ òdẹ tí ní kẹ̀kẹ́? Ẹ jọ, ṣé private jet yẹn ló fẹ́ gbé wọn lọ sájú ilé ọ̀hún? Gbogbo àwọn pásítọ̀ yìí ti gbàgbé pé ohun ayé asán, ìmúlẹ̀mọ́fo, ohun ayé ó máa bá ayé lọ. Kí ló dé tí ẹ fi Bíbélì tẹ́ ẹ̀ ń kà kẹ́ máa fi ṣíra yín níyè, kẹ́ máa fi ṣíra yín ní létí pé kò sóhun tẹ́ mú wáyé, kò sóhun tẹ́ máa mú lọ, ohun ayé asán ni? Kí ló dé tí ẹ fi ti aya Lot nínú Bíbélì kẹ́ máa fi ṣíra yín níyè? Kí ló dé tí ẹ ṣe bẹ́ẹ̀? Ẹ má bínú, kọ́ wọlé sórí fóònù yẹn ni. Kí ló dé tí ẹ ṣe bẹ́ẹ̀? Kí ló dé tí ẹ ṣe bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, one minute. Kí ló dé tí ẹ ṣe bẹ́ẹ̀?
Ẹ̀ ń gbé Bíbélì, ẹ̀ ń ka Báíbù, ẹ̀ lè ka ibi tó yẹ kẹ́kà, nítorí pé kí ni? Ohun ayé ti wọ̀ yín lójú. Ẹ̀ sí Ọlọ́run mọ́, owó lẹ̀ ń sìn, owó lẹ̀ ń sìn. Kẹ́tì ẹ̀ wá sọ fún gbogbo àwọn olówó ọlọ́lá tó wà nínú chọ́ọ̀chì yín. Ah, ẹ̀yin èèyàn, má jẹ́ ká tọrọ wa. Tó bá sọ wípé ìjọ tí àwọn olówó tí wọ́n yapa sí jù, Redeem Church ni àti church Pastor Oyedepo. Kẹ́tì ẹ̀ wá máa ṣe ọ̀rọ̀ ìṣítí tí ẹ̀ bá lè lo ìdá mẹ́wàá tí wọ́n sọ láti fi tún ayé àwọn ènìyàn ṣe, láti fi gbé àwọn èèyàn dìde, láti fi tún ìjọba ọ̀run títí yín gan ṣe. Nígbà jẹ́ pé ẹ̀yin gan iṣẹ́ tí ẹ mọ̀ tó ń jẹ́ ìjọba ọ̀run ni camouflage pastor ní gbogbo yín. Ẹ ti gbàgbé ìjọba ọ̀run, iná lẹ̀ ń lé ẹ̀ lé ìjọba ọ̀run. Kẹ́ sọ fún gbogbo àwọn olówó ọlọ́lá tó wà nínú church yín, kẹ́ kọ́ nípa fún wọn, kẹ́ sọ fún wọn pé now, ẹ̀yin tẹ́ máa ń gbé 1 million, tẹ́ máa ń gbé 5 billion wá, tẹ́ máa ń, ah, Pastor Adébóyè, ẹ lè sọ pé kò sẹ́ni tí ò kì í sọ̀dá mẹ́wàá 1 billion náà per year ní church yín. Ẹ lè sọ pé kò sẹ́ni tí ò kì í sọ̀dá mẹ́wàá 10 million. Ẹ̀yin èèyàn tí bá parẹ́ máa já mi. Ẹ bá mi share program yìí because ó ń dùn mí. Mo kàn ń control ara mi ni, mo kàn ń control ni. Mo sọ fún yín wípé nǹkan ṣe àwọn èèyàn ní ìlú. Àwọn social media speaker, wọ́n fi ara la nǹkan kọjá. Àwọn èèyàn kò síbi méjì tó máa sáré lọ, ọ̀dọ̀ àwọn speaker orí social media ni pé, "Ah, jẹ́ kí n pẹ́ ní yìí tó máa ṣe program yìí, á lè help mi." Kì í ṣe pé ní ẹ kówó jẹ, kì í ṣe pé wọ́n fowó rẹ nìyẹn sí yín, kò fi jíṣẹ́ lẹ wá fagídí béèrè lọ́wọ́ ẹ̀ kó lè san. Kẹ wọ́n pàṣẹ fún gbogbo àwọn tó san ìdá mẹ́wàá 10 million, 2 million, 3 million, bóyá ẹ̀yin set báyìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa sọ nínú church yẹn àti rí program yìí tẹ́ ti ṣe náà, tẹ́ ti sọ wípé èèyàn tó bá lè fún yín ní iye báyìí, ó lé àná ìtì fẹ́ sọ̀kalẹ̀ lé lórí, and people rush out. Wọ́n tún máa tira wọn ní gbègbègbègbègbè. "Daddy gbọ́dọ̀ gbọ́wọ́ lé mi lórí, mo gbọ́dọ̀ gba anointing látọ̀dọ̀ daddy. I don't want to know how much it's going to cost me. Daddy have to lay his hand on my head. I want daddy to lay his hand on my head." Owó ló fi ń gba àwọ̀ yín lórí wọn. Before you can put your hand on their head to anoint them, ó yẹ kẹ́ ti mọ̀, ẹ ti mọ̀ pé kúkú ṣì gidi ni. And people are ready to pay this money because they want to receive anointing from you. Kẹ́ wá sọ fún gbogbo owó àwọn ènìyàn bẹ́ẹ̀ bóyá ẹ̀yin yẹ báyìí, I want to bless you, I want to anoint this total number of people. Kí gbogbo wa bọ́ síta pé, "Yes, I want to anoint you with 30 million." Ó ṣùọ̀ fún mi pé tẹ́ bá ṣe irú program bẹ́ẹ̀, kì í ṣe èèyàn 100 ló máa bọ́ta. Kọ́ wá bọ́ta lọ́kàn á sọ pé that 100 million, ẹ̀yin tí ẹ bọ́ síta, ó yá, ẹ dá 100 million yẹn, ó yẹ lọ fi kọ́ school. Ẹ̀yin tó kù díẹ̀ káàtó fún, from so so age to so so age. Ah, Ọlọ́run ṣe mí lówó, Ọlọ́run ṣe mí lówó kí n lè help àwọn èèyàn. Ọlọ́run ṣe mí lólówó kí n lè ṣàánú. Má ṣe mí lólówó, olówó tó máa bá yé aláyé jẹ́, because gbogbo ẹ̀yin tẹ́ lówó ìṣẹ̀ ń bá yé àwọn èèyàn jẹ́ ni. People were worshiping you, people were serving you, and you are not helping them. Kẹ wá sọ fún wọn bóyá ẹ̀yin tẹ́ bọ́tà yóò with your 10 million or 5 million o, ó yá, ẹ dá owó yẹn jọ, ó yẹ fi kọ́ school. Àwọn ọmọ tó wà ní age by age by school yẹn ni wọ́n máa máa lọ for the rest of their life. School yẹn lọ́ máa máa lọ. Kẹ́tù wọ́n mú àwọn another set of people wípé yẹ ẹ̀yin báyìí, I trust people in Redeem Church, no be for mouth. Olówó wà ní Redeem, ọlọ́lá yapa sí Redeem. Pastor Adébóyè, ẹ jọ̀ọ́ sẹ́, bá wa ṣe àtúnṣe, ẹ bá wa tún ayé àwọn ọ̀dọ́ ṣe. We are begging you, sir, please. Ẹ bá wa kọ́ free school fún àwọn tó kù díẹ̀ káàtó fún. Ẹ bá wa kọ́ free hospital fún àwọn tó kù díẹ̀ káàtó fún. Ẹ̀bẹ̀ lábẹ́yìn. You have people in your church that can do all these things without taking kobo from your pocket, without taking kobo from the church accounts. People are ready to help. Please, ẹ tọ́ wọn sí ọ̀nà tó máa gbà láti máa fi ṣe àánú, láti fi help àwọn èèyàn. Kì í ṣe ọ̀nà àti máa sanwó fún Daddy G.O àti Mummy G.O. Kì í ṣe ọ̀nà àti continue láti máa ra private jet, máa ra the most expensive car. Kì í ṣe òun ní kẹtọ́ àwọn èèyàn. We are begging you, sir. Káwọn another set, bóyá fún 5 million làwọn yẹn máa ṣe, kó fi ṣe kíni, kó fi ra gbogbo nǹkan tó máa lò ní school yẹn, kó gba àwọn workers síbẹ̀. I'm very sure pé nínú Redeem Church there is a lot of people, a lot of graduates tí wọn ò níṣẹ́. Kẹ́ dà wọ́n síbẹ̀, kẹ́ ló yá, ẹ̀yin tí mo bless yìí, every month, ó yá, iye báyìí ní kẹ́ máa sọ sínú account. From that account they will be paying those people's salary and the children will be receiving free education. Baba, ìjọba òun dúró dé yìí. If you can do that for them without anything.
Because àwọn ọmọ tẹ́ máa ṣe àánú yẹn fún, a lot of them, ìyá wọn ti gba àwẹ̀ àti àdúrà. Tí Ọlọ́run bá wá gba ara yín fi answer that kind of prayer, it has shows that God will surely have mercy on you too. God will reward you. But you guys are not ready to do it. The only thing you do is to buy private jet. You are blessed. God bless Nigeria. Because you know the president will settle you. The governor will settle you. The senator, they will settle you. God will bless the Nigeria and your church member, the poor people, they keep on suffering every blessed day. And you are praying for Nigeria. Are you not ashamed of yourself? Kí ló dé tó jẹ́ pé ayé ilẹ̀ wá, ẹ̀ wá ìjọba Ọlọ́run? Why is it like that? Ẹ wá ayé, ẹ wá ìjọba Ọlọ́run. Ẹ ti ara àwọn ènìyàn kẹ́ fi wá ìjọba Ọlọ́run. Ẹ ti ara àwọn tí ìyà ń jẹ, tí ebi ń pa, kẹ́ fi wá ìjọba Ọlọ́run. Kí ló dé tí Jésù sọ wípé nígbà tí ebi ń pa mí, ẹ daṣọ, ẹ fún mi ní oúnjẹ? Ṣé òun ló wọnú yàrá yín wá ni? Ṣé wọnú yàrá yín wá? Irú mọ́tò wo ló gbé wá? Kọ́ ni kọ́ láṣọ tó wọ̀? Àwọn tí ìyà ń jẹ wọ̀nyí, tí wọ́n rówó school ọmọ san, àwọn ló sọ nípa wọn. Ó ní nígbà tí ebi ń pa mí, ẹ fún mi ní oúnjẹ. Nígbà tí ara mi kò dá, ẹ fún mi ní oògùn. Nígbà tí mo wà ní ìhòòhò, ẹ daṣọ bò mí. Pastor Adébóyè, the poor people in your church tí wọ́n rówó school àwọn ọmọ san, tí wọ́n ò rí iṣẹ́, they are the people tí Ọlọ́run sọ wípé kẹ́ fún ní oúnjẹ, kẹ́ daṣọ bò wọ́n, kẹ́ yọ wọ́n kúrò nínú ìgbèkùn àìsàn àìní, kẹ́ yọ wọ́n kúrò nínú ìgbèkùn àìsàn àìní, kẹ́ sọ wọ́n di ènìyàn. Ẹ pàṣẹ fún gbogbo àwọn olówó ọlọ́lá tó wà nínú church yín kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣàánú fún àwọn tí ìyà ń jẹ, kí wọ́n máa ṣàánú fún àwọn tí ebi ń pa. Àìmọye Redeem member tó jẹ́ pé àwọn gan ní private school, wọ́n ní everything. Kí ló kọ́ sí wọn kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fún àwọn ọmọ ní scholarship lọ? Ṣé ẹ fẹ́ gbowó lọ sọ́run ni? Ìyẹn lásán, ìbànújẹ́ ọkàn ló máa ń jẹ́ fún ènìyàn, pàápàá fún irú èmi báyìí. Let me talk about myself. Ẹgbẹ́ ọ̀run ló ti kú, ló ti lọ yẹ kọ́ ló bá mi dẹlẹ̀ fún sister yẹn, kó bá mi dúró táwọn ọmọ ẹ̀, káwọn ọmọ ẹ̀ má ṣọ̀kú, kọ́ má rí ìbànújẹ́, kọ́ má jìyà. Ó pé ọdún kò sí ẹ̀ tí pé tán. Ẹ wo Ẹgbẹ́ Ọ̀run Plaza, ẹ wo Ẹgbẹ́ Ọ̀run Mansion Plaza yìí. Èyàn bá mi share fídíò yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá mi tí wọ́n ń gbé kiri lọ́tún lọ́sì, ẹ rí pé látìgbà tí wọ́n máa ti kú, mi sọ̀rọ̀ nípa wọn lórí platform mi because òkú ọ̀fọ̀ ni, and people were using it to boost their page to make money. Òkú ìbànújẹ́ ni, òkú tó yẹ kéèyàn jókòó kó ro àròjinlẹ̀, kóun fún ara rẹ̀ kó máa wàásù ikú fún rẹ̀. Òun lòkú Ẹ̀gbin Ọ̀run. Òkú Ẹ̀gbin Ọ̀run, òkú ìbànújẹ́ ni. Last year May, òun ní Ẹ̀gbin Ọ̀run ṣí ilé yẹn, ló ṣí plaza látẹ̀wò tí gbogbo ẹ̀ funfun lè yẹn tó kọ Ẹ̀gbin Ọ̀run Palace, Ẹ̀gbin Ọ̀run Plaza sí. Last year, kò lo one year, ó jáde láyé. Kò lo one year. Ẹ lọ sórí page Ẹ̀gbin Ọ̀run fúnra rẹ̀, ó ní page lórí YouTube. Ibẹ̀ ni mo ti rí fídíò yẹn. Ìwárìrì ọkàn mú mi, ìbẹ̀rù mú mi pé wow, kò pé one year. Oṣù tá a wà yìí, 28 of this month, ló máa pé ọdún kan tí Ẹ̀gbin Ọ̀run ṣí ilé yẹn, tó ṣí plaza yẹn, tí àwọn ìyá rẹ̀ ń bò gbogbo wọn lọ bá ṣe tó sọ fún pé wà tún kọ́ mi, láì mọ̀ pé ìmí tó máa kọ́ inú sàárẹ̀ ni. Níbi tí ẹ wá aṣọ tó fi sí, wọn ò tún ra aṣọ tuntun fún àwọn sùtánà tó nílé lọ́ fi sí. Ẹ wo ibi tí wọ́n gbé Ẹ̀gbin Ọ̀run sí, kọ̀ọ̀rọ̀ ni wọ́n tẹ sí. Ẹ wo Ẹ̀gbin Ọ̀run jáde láyé, àbúrò ẹ̀, ọmọ ìyá, ọmọ bàbá ẹ̀, ó ń tẹ fóònù ni. Ṣé yẹn ò tó ìrònú fún yàn? Gbogbo owó tó ní l'account sí, who go chop am? Pásítọ̀ Adébóyè, bó ṣe máa rí fún èmi àti yín náà níjọ́ kan nìyẹn. That is why bí mo ṣe wà yìí, mo máa ń empty account mi ni. I keep on saying it. Tí n bá ti lówó lọ́wọ́, tó bá ti ní ẹ Lady K, ẹgbà ẹgbà mi mọ́lẹ̀ tó máa mọ́la. Àìmọye owó mi tó jẹ́ pé bank manager ló máa gbẹ́sẹ̀ lé, wípé bank manager kó tún jẹ owó ẹ nígbà tí ó bá sẹ́ni tó ní access sí, tó dẹ̀ tí kúkó ti lọ, ìyà tún ni fún ẹ. Kí ló dé tí ò fi owó yẹn ṣàánú aláìní nígbà tó wà láyé? Ṣé bí ń pa bank manager ni? O mọ iye ẹni tẹ́bi ti pa tó ti kọjá níwájú ilé ẹ, tó ignore, tó tún wé fèsì fún? O mọ iye ẹni tí ìyà ti jẹ tó wò báyìí tó ṣe bí pòrì? O mọ iye ẹni tó hùn ń pa tó wò báyìí tó ní kí ló kún ẹ, tí wọ́n gba èsì sórí? Ìyà nìyẹn jẹ́ fún wọn lọ́tọ̀. Pásítọ̀ Adébóyè, mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹ bá wa ṣe àtúnṣe nínú Redeem Church. Ẹ tiẹ̀ jẹ́ good, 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 good example, jẹ́ n put ẹ̀ bẹ́ẹ̀, fún gbogbo àwọn pastors tó kù, kí wọ́n fi yín yangàn, kí a ṣe kí ni káwa sọ̀rọ̀ sọ̀rọ̀ kan ká proud of you, sir, wípé wo Pastor Adébóyè, ẹ wo school tí wọ́n kọ́ fún àwọn ọmọ aláìní.
Tí wọ́n lọ lọ́fẹ̀ẹ́, tí wọ́n dẹ̀ receive education wọn dáadáa. Ẹ ṣe, ẹ ṣe. Ẹ wọlé oúnjẹ tí wọ́n fún àwọn èèyàn. Ọjọ́ tẹ bá máa ṣe àsè ní Redeem Church, ó níye màálù tó máa sùn níbẹ̀ yẹn. Lẹ́yìn àsè yẹn, ó tán nìyẹn. Kò sí wípé ó yá every month káwọn tó kù díẹ̀ káàtó fún, tí ẹ dẹ̀ mọ status wọn, tẹ́tẹ́ mọ stand wọn nínú ìjọ yín, to understand pé when you go to Redeem Church, èèyàn tó poor kò ní ráyè ní tó bá ṣe convention. Àwọn olówó ló máa ráyè nínú church. You will now see all these poor people, wọ́n máa sùn síta létí títì, lọ́ máa daṣọ sí síbẹ̀ náà, wọ́n á tún máa gbàdúrà kíkọ́kíkọ́, wọ́n wá máa wo daddy nínú TV. Ah, kábíyèsí Elédùmarè! Oh, wọ́n á máa wo daddy nínú TV ni. Ṣé wọ́n àwọn yẹn ni daddy fẹ́ gbọ́wọ́lé lórí tó fẹ́ anoint? Daddy Adébóyè, ẹ jọ̀ọ́ sà, Lady K Ìfẹ́ Olúwa ṣe olórúkọ ti tèmi. Ẹ bá wa ṣe àtúnṣe, ẹ bá wa ṣe àtúnṣe. Ẹ jẹ́ ká máa gbọ́ ìró ayọ̀, ìró ìdùnnú nípa Redeemed Church of Christ. Ẹ jẹ́ ká proud of Redeemed Church of Christ. Please sir, ẹ jọ̀ọ́ sir, ẹ má jẹ́ ká gbọ́ wípé àwọn ọmọ Redeemed Church, ìyà ń jẹ wọ́n mọ́. Mo máa ń rí pásítọ̀ Redeem kan lórí social media, lórí Facebook. Kò sí tí bá ti rí pásítọ̀ yẹn, kọ́ lọ kó darí jì mí, máa ń rẹ́rìn. Mo tún máa wá fi ṣiṣẹ́ ìwàásù fún ara mi pẹ̀lú bí pásítọ̀ yẹn ṣe ń ti Ọlọ́run Redeem Church tó. Tẹ bá rí suit ẹ̀ bí suit lẹ́ ń pè, kábíyèsí Elédùmarè. Àgájọ́ tí pásítọ̀ yẹn bá ya fọ́tò, full photo báyìí, tó bá post ẹ̀, máa dẹ̀ wo pásítọ̀ yẹn títí báyìí pé, ah, kábíyèsí o. Síbẹ̀síbẹ̀, wọ́n dẹ̀ tún tiraka, wọ́n mú ìdámẹ́wàá wọn ránṣẹ́ síbẹ̀, wọ́n mú ìpín wọn ránṣẹ́, wọ́n mú ìpín wọn ránṣẹ́. Èmi á sin pásítọ̀ tó ti yó? Ọlọ́run mi ò ní jẹ́. Mo ti sọ fún yín lórí social media, mo lólójú ibi tí máa ń sọ ìdá mẹ́wàá mi sí. Ìdá mẹ́wàá mi, mo máa ń pín fáwọn èèyàn ni. Màá ní tó Olúwa, owó tí mo rí yẹn, ìdá mẹ́wàá tó yẹ lọ san sí chọ́ọ̀chì. Ta lélẹ̀ tó message onídòwó, ẹ̀yà ẹ send account number yín. Ibi tí ìdá mẹ́wàá Lady K lọ nìyẹn. Èmi á kó ìdá mẹ́wàá lọ ṣọ́ọ̀ṣì. Ṣọ́ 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 ká má rí ni Paul sọ. Èmi ò ní kó lọ. Ẹ bá wa pín ètò yìí, a ní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò èyí tá a rí níta ní ká mú wá, nítorí gbà táwa sọ́ngbà yẹn, wọ́n là sọ jù wá pọ̀. Ṣebí lẹ́gàní wọ́n Nàìjíríà ni wọ́n náà, wọ́n fight fún Yorùbá nation, wọ́n fight fún Yorùbá nation. Débi tẹ́lẹ̀ ní àwọn Yorùbá nation tuntun ti bẹ̀rẹ̀, àwọn ò fight fún Yorùbá nation. Mo dẹ̀ mọ̀ pé brother mi yẹn kàn ra ṣe kí ni wọ́n ṣe ní tọmọlúàbí ni, wọ́n gé kékeré ni. Kí lẹ́gẹ́ tó lè bọ́ta ṣerú fídíò yẹn, ó yé mi, ó yé mi dákú. Brother mi, ọlọ́wà túbọ̀ máa fún yín ṣe o. Ẹ túbọ̀ bá wa pariwo lé Pásítọ̀ Adébóyè kọjọ́ o, kọ́ bá wa kọ́ school ọ̀fẹ́. A fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa bí lórí social media pé Pásítọ̀ Adébóyè ti kọ́ school ọ̀fẹ́ sí gbogbo state tó wà ní Nàìjíríà pátá. Ẹ mọye church tẹ́ ní outside, owó tó ń kó, ìdámẹ́wàá tó ń san ránṣẹ́ látàwọn olóyìnbó, ẹ lọ́ọ́ fi bá wa fi kọ́ school ọ̀fẹ́ sí gbogbo ilẹ̀ Yorùbá, sí gbogbo Nàìjíríà pátápátá. Àwọn you are blessed, I want to anoint you, I want to give you shower of blessing. If you can give me 1 billion, ẹ sọ fún wọn kó máa lọ fowó yẹn, kó máa lọ fi sponsor wọn níbẹ̀. Ojú òní tí wà ní ṣàṣetì. Pásítọ̀ Adébóyè, ẹ túbọ̀ dàgbà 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 dàgbà, ẹ dògbò, ikú òní pa yín, àìsàn òní ṣe yẹn wá ní fàìsàn ló gbà. Bí bá ṣe wù kẹ́pẹ́ tó láyé, ẹ ní sọ̀jọ̀bọ̀ òun nù. Ṣe rí pé mo ṣe tán ọmọlúwàbí? Ọmọlúwàbí ni mí sir. I'm a child of God. I am a child of the Almighty. Ọmọ Ọlọ́run ni mí. Ẹ̀yin ìyá mi, bàbá mi, tẹ́ wo fídíò, ẹ bá mi share, ẹ bá mi pín wọ̀ gbòòrò ayé. Ẹ má gbàgbé, ẹ bá mi subscribe sí YouTube channel mi. Ẹ subscribe, kẹ́ tan notification bell yín, ẹ tan all notification, all ní kẹ́ tan all notification, so that anytime tá a bá ti ń gbé wá, ẹ lè máa ṣe kíni, ẹ lè máa gba notification. Ojú òní tí wà kò ní ti gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o, mo mọ̀ lóore o. Ire àti àánú Ọlọ́run á máa tọ̀ yín lẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi share program mi, ẹ ní wọ́wọ́ tí o, ìbànújẹ́ ò ní fẹ́ wọnú ayé yín láṣẹ Èdùmàrè. Ẹ má wá gbàgbé gbogbo àwọn product tá ń tà lórí platform Lady K Ìfẹ́ Olúwa Show, bẹ̀rẹ̀ látòrí body cream, body soap láti iléeṣẹ́ Danari Skin Care. Ṣẹ́rí ẹ̀yin tí skin yín bá ti bàjẹ́, tí ẹ bá lọ sí iléeṣẹ́ Danari, ẹ kàn ṣera yín ni. Àbẹ́yìn tẹ́ wò pé permanent product wo lẹ lè máa lò Tí skin yóò dẹ̀ ní bàjẹ́, tó máa wà ń bẹ̀ for life. Àṣírí ẹ̀ lélẹ̀, iléeṣẹ́ Danari ni, iléeṣẹ́ Danari Skin Care. Wọ́n ní àwọn product lóríṣiríṣi, èyí tó máa bá yín láwọ̀ mú lọ́ máa fún yín. Ẹ má làágùn jìnnà, ẹ má lọ máa lọ àwọn chemical product. Mo pariwo fún yín, mo ké fún yín tó o. Ìgbà yẹn lọ́mọ máa dé àlédìkè, ẹ wo bí mo ṣe dà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, mi ní dá yín lóhùn o. Ó better kẹ́ tètè ṣe kí ni, kẹ́ tètè jáfara báyìí sìn. Body soap, body cream láti iléeṣẹ́ Danari Skin Care. Tẹ́ bá fẹ́ tó máa jẹ́ kẹ́ ẹ̀yin náà wo skin mi bó ṣe rí, tẹ́ bá fẹ́ tó máa jẹ́ kẹ́ mọ́jú bí mo ṣe wà yìí lọ, tí skin yín máa máa glow, iléeṣẹ́ Danari ni. Tẹ́ bá nífẹ̀ẹ́ tẹ́ máa kàn fi maintain skin yín, tó bá yẹ pé colour títí yín ẹ̀ pupa, ẹ̀ dẹ́ ṣèyàn dúdú, abẹ́ẹ̀kọ́ ọ̀ra mọ́láwọ̀ mímọ́ yẹn lẹ wá fẹ́ máa maintain, kó má ṣá, kó má look old, iléeṣẹ́ Danari ni ẹ máa lọ. Ẹ má lọ máa ra àwọn gbàrọ̀gùdù, àwọn kẹ́míkà tó máa pọ̀, kẹ́míkà oríṣi 30 pọ̀ fún yín, tó yẹ pé tẹ bá ti lọ sáà á ṣiṣẹ́ lọ, tó bá dẹ̀kọ́ náà tó bá máa bara yín jẹ́ báyìí, yéé, ẹ wá máa wò pé ah, ara mi ló lórí. Ẹlòmíràn ti máa sọ pé ah, ara ni, ara ni, ọlápẹ́ ti lójú ní. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Láti 2020 ni mo ti lo product ilé iṣẹ́ Danari Skincare. Láti 2020, 4 years, mi ò regret. The only thing tí mo máa ṣe mí ni pé tí n bá ti run out of it, tí n bá ti lọ lo àwọn another product, tó máa ń bà mí ní skin jẹ́. Tí n bá ti lọ lo another product, ah, skin mi máa ń ṣe kí ni, ó máa ń bàjẹ́. Tí n bá dẹ̀ ti rí bẹ́ẹ̀, kò dẹ̀ sí ohun tó máa ń fà á tí máa fi lo another product. Irú ìgbà tí mo dé Canada, èyí tí mo gbé wá tán, for good like be 4 months mi rí lò. Àṣà wẹ ọṣẹ, a máa wẹ ọṣẹ náà, àṣà ni máa fojoojúmọ́ ṣanra. Mo lọ lo shampoo, ó bá mi skin jẹ́. Mo yà tètè pé, "Hello madam, ẹ bá send àwọn product." Ọ̀dẹ̀ send ẹ̀ sí mi. Láti ìgbà yẹn mo ti bọ́ ọ, mo ti yege, mo ti ṣe rí láwọ̀. Òun ni face soap rẹ̀ ṣẹ́rí. Face soap yìí, ẹ jẹ́ ṣàṣírí ẹ̀ fún yín express, bó ṣe máa ṣiṣẹ́ fast fast within one week, tó yẹ pé nínú èpè, nínú àdúrà, ẹ máa fi ránṣẹ́ sí mọ́ṣẹ́ tẹ́ ń wò lọ́wọ́ mi. Kò jù báyìí lọ́ṣẹ́ ni o. Ẹ kàn ra bá mi fi scrub face yín, gbogbo face yín tó ti dúdú, tó ti ṣì, àbí gbogbo pupa yín tó ń wò ràkọ̀ràkọ̀ bí ìgbà tó ti kó fọ́tí fún yín yẹn. Ẹ rọra fi ṣe kí ni, ẹ fi pa, ẹ fi pa, ẹ fi pa. Èmi máa fi ń scrub ẹ̀ mọ́rùn báyìí ni. Màá wá rọra filẹ̀. Ìgbà míì tí n bá wá ṣe program, ó wà lójú mi, mo ti fi sí i. Màá dẹ̀ wá ṣe program, kò ń tàyàn, kò ń yúnyàn, kò ń burn face. Tí má dẹ̀ ti ṣe tán, tí mo rí pé yes, mo ti fẹ́ lọ wẹ̀, màá kọ́ dẹ̀ omi ló dẹ̀ kù, kò ní ìdọ̀ṣẹ́ mọ́, màá kọ́ fi fọ́ dànù. Màá dẹ̀ rọra gbé face cream ẹ̀, màá rọra gbé sí lága, ló bá tán ní body bá tún jáde padà. Àṣírí ẹwà Lady K nìyẹn. Yàtọ̀ sí èyí náà, mọ̀ pé camera phone ó máa ṣe yàmàyàmá ń gbà mí. Camera phone ló máa ń jẹ́ kí wo ràkọ̀ràkọ̀ ń gbà mí. If you see me one on one, you will know what I'm talking about. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní the product yẹn, ẹ pè mí. WhatsApp number mi lẹ́ ń wò lójú screen yìí. Mo fi ọ̀nà Olódùmarè bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti lo cream tó ti fún yín ní ifo cream, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skin Care. Gbogbo ẹ máa lọ. Ẹlòmíì, skin ẹ ti di two colour, apupa, adúdú, àtùpà, adúdú. Ẹlòmíì àní pupa tó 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 lára. Kí ló ń jẹ bẹ́ẹ̀? Kàlákìmì. Ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skin Care. Bákan náà, gbogbo ẹ̀yin tí wọ́n fẹ́ lo product iléeṣẹ́ TL Natural Herbal, product iléeṣẹ́ TL Natural Herbal, inú mi máa ń dùn, ayọ̀ mi máa ń kú. Gbogbo àwọn product tí mò ń polówó, confam ni. Kan kí ni mo pè? Confam ni, kò no ṣàkúṣàkù. Product tí mi ò bá lè lò, mi ò ní polówó ẹ̀. O ò lè rí mi sí pé mo mọ́ lára kó wá sọ fún mi pé Lady K wá bá mi polówó ọjà láyé. Nǹkan tí mò ń lò ní màá polówó. Òun ló dífá fún product iléeṣẹ́ TL. Tẹ bá dé ilé mi, àgbo jẹ̀dí wà. Tẹ bá dé ilé mi, àwọn àgúnmu lóríṣiríṣi, àgúnmu ti diabetes. Ọlọ́run ò jẹ́ ní diabetes o. Iléeṣẹ́ TL ni. Àgúnmu high blood pressure mo nílé, but mi ò ń lò mọ́ because I'm okay, so why will I be using it? Ìgbà tí mi ò tí okay ni mò ń lò. Èmi ò ń parọ́ fún yàn. Ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, àgúnmu wà fún. Ẹ̀yin tẹ́ ní diabetes, àgúnmu wà. Ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí akọ jẹ̀díjẹ̀dí, kò sí bí jẹ̀dí yóò bá ṣe ti kọ́ duplex sí yín lágọ̀ọ́ ara tó, ó máa cure. Ṣẹ̀dẹ̀ rí jẹ̀díjẹ̀dí, àìsàn tó máa ń fà máa ń pọ̀. Jẹ̀dí ló máa ń padà fa diabetes. Too much of sugar lára, ó máa fa diabetes. Téèyàn bá dẹ̀ ti ní diabetes, tẹ́ bá yìí tè mójútó, tẹ́ bá ní wound, wound yóò ní jiná, egbò yóò ní jiná. Ó tún máa ń fọyàn lójú. Àwọn nǹkan tẹ́ ẹ̀ expect ló máa máa gbé jáde nínú àgọ́ ara. So gbogbo ẹ̀yin tẹ́ bá nírò àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ìbájọkùnrin ni, ìbájọ obìnrin ni, kódà kẹ́ ti máa yàgbẹ́ ẹ̀jẹ̀, kẹ́ ti máa yàgbẹ́ ẹ̀pin, kídìí yín máa yọ, iléeṣẹ́ TL Natural Herbal, Ewé àti egbògi ni, àgúnmu ni. Ọ̀làjú ló dé tá à ń kó ṣọ́ọ̀kì jẹ. Láti ìgbà ìwáṣẹ̀, àgúnmu àtàgbo làwọn bàbá wa ń lò. Kò sí tó ń jẹ́ mọ́ lọ gba immunization fọmọ, àgbo ní. Gbogbo àwọn bàbá yẹn kẹ̀dẹ̀rẹ́ wo wọn, ẹ̀ẹ́yẹ̀ wọn arúgbó, wọ́n sì strong ìjà wa tì sí nǹkan lọ, because gbogbo magímagí tá à ń jẹ, tá à tún lè mú àgbo, gbogbo ẹ̀ ó máa fa àìsàn ságọ́ ara. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní àwọn àìsàn wọ̀nyẹn, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tí ikùn yín bá tóbi, ìbájọkùnrin ní ìbájọbìnrin, kódà kẹjẹ tó máa mu bíà, tó máa mu Star, tó máa mu Gulder, tó máa mu gbogbo ẹ̀, àbí tí ikùn yín ti wá lọ tóbi, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Wọ́n máa fún yín ní àgúnmu. Ṣẹ́yí àgúnmu yẹn, oyin lẹ máa fi la, ẹ máa ya ọ̀rá yẹn báyìí. Wàláì, mo nílé. Oh my God, ẹ máa máa yá báyìí, ẹ máa máa fojú yín rí. Ẹ̀yin gan máa wà surprise. Gbogbo ara yín tó wúwo, tó ṣe gbogbo, ẹ máa fúyẹ́, tó máa já wá, tẹ máa look smart. Ó máa yà yín lẹ́nu. Ẹ tẹ̀ try ẹ̀ wò, kẹ́ wá pè mí, kẹ́ wá fún mi feedback. Àgúnmu flat tummy, oh my God, ẹ má jẹ́ rojọ́ jù, ẹ lọ dánwò. Wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Bákan náà tó wá ní gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín tó bá kéré jọjọ́ orí yín lọ, nǹkan burúkú ni kí nǹkan ọmọkùnrin kéré jọjọ́ orí ẹ̀ lọ. Iléeṣẹ́ TL Natural Herbal, wọ́n ní àgbo tí ẹ máa lò tí nǹkan ọmọkùnrin yín máa nọrí síta dáadáa, tẹ máa pé lọ́lá, tí wọn ò ní máa fi ọ̀bẹ ẹ̀yìn jẹ yín níṣu. Gbogbo ẹ̀yin mummy tẹ bá mọ̀ wípé irú àwọn àìsàn báyìí ó wà lára daddy, ẹ rà á fún wọn. Ẹ má dúró dìgbà tí daddy bá tó tọ́jú ara wọn. Fún àǹfààní títí yín, kẹ́ bá má ṣe ṣìnà, ẹ tọ́jú daddy. Daddy, ẹ̀yin náà ẹ tọ́jú ara yín, ojú òní tiwa. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn product yẹn, ẹ text mi lórí WhatsApp number, màá send phone number wọn sí yín. Ẹ lẹ́yìn yẹn, ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí hòtẹ́ẹ̀lì tó dáa, iléyá ti dé. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Nàìjíríà, àbí tẹ́ wà ní Nàìjíríà, tẹ́ fẹ́ lọ sí ìlú Ìbàdàn, tẹ́ wá ń wá hòtẹ́ẹ̀lì tó dáa tẹ́ máa lodge sí, ẹ máa lọ sí TM Royal Hotel ní ìlú Ìbàdàn náà ni. Ṣẹ́rí TM Royal Hotel, ẹ má bínú, mo ní cold ni. TM Royal Hotel is a very nice hotel, hotel tó wà pani, is one of the best hotel ní ìlú Nàìjíríà. Ìbàdàn ló wà. Ẹ lọ Google ẹ, ẹ máa rí. Ẹ wò lórí IG, ẹ máa rí. Tẹ́ bá wá get ẹ, ẹ free free láti message mi, máa send contact wọn sí yín, máa send address wọn sí yín. Ẹ lè book ẹ online kẹ́ tó débẹ̀. Ẹ̀yin tẹ́ bá tún wá mo sá fún ẹ tó ẹ tẹ́ fẹ́ lọ ṣe fàájì, tẹ́ fẹ́ gbádùn ara yín, ẹ tẹ́ fẹ́ ṣe kí n tẹ́ fẹ́ ṣaṣẹ́, ẹ máa lọ sí TM Royal Hotel. Security wà, internet wà, iná wà, standby light ó wà ní TM Royal Hotel. No be wọ́n ní wọ́n ní standby iná, everything, wifi. Tẹ́ bá gbọ́ small London, òun ní TM Royal Hotel. So ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ wò lójú screen. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ send owó sí any Africa, either ẹ wà ní Canada, ẹ wà lamẹ́ríkà, ẹ wà ní UK, ẹ lọ download Lemfi app. Dọ́là ti high gan. Dọ́là ti ṣe gíní, ó tún ti gbé body. Ṣé wọ́n pé ariwo owó epo ni wọ́n pa ní Nàìjíríà sí, wọn ò tí ì ti dọ́là rò. Dọ́là yẹn ti lọ sókè. 1 US dollar sí, ó ti lọ sí 160, tí ó bá tẹ̀ tó ti ju 160 lọ báyìí. Canadian dollar ti lé ní 1,000. 1 Canadian dollar ó ti lé ní 1,000. Ẹ̀yin tí ẹ bá fẹ́ máa wo exchange rate yẹn bó ṣe rí, kẹ́ lè mọ̀ wípé Lemfi exchange rate wọn high. Àwọn ò ń jalè, wọn ò ń ṣe olè yàn, wọn ò ń ṣe alájẹpa. Ẹ lọ download Lemfi app, kẹ́ wá lórí referral code mi tẹ́ wò lókè program yìí, kẹ́ fi ṣe kíni, kẹ́ fi ṣẹ́ owó yín. Ẹ rí i pé gẹ́gẹ́ ní Olúwa, ẹ máa máa rí exchange rate yẹn, wọn ò ní cheat yín. Ẹ máa rí bí ó bá ṣe rí. So kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Daddy G.O, God bless you. Sẹ̀mí yágùn, ẹ bá wa ṣe solution. Ẹ̀yin Redeem Church, ẹ má bínú o tọ́rọ̀ mi bára tó bá ta yín lára, but òtítọ́ korò, òtítọ́ ṣe kí ni, ó bitter, kò dùn bí ṣúgà. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan o, mo dúpẹ́. Ire o.